Ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà? Gbáǹkọ́gbì náà ni ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá ti rí àwa, ó ti ń ṣẹlẹ̀ náà nìyẹn. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sọ nǹkan kan tó ní agbára. John Mahama, bàbá yìí sọ nǹkan kan o tó ní agbára. Mo ní kẹ́ tètè wá gbọ́ ẹsìn yẹn lé ní ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ tẹ́ ò tún gbọ́ nínú ètò lónìí. Ó ní tí àwọn ADC ẹ̀mí pé convention wọn, gbogbo ètò convention yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, torí wípé wọ́n ní ààrẹ Tinubu àti INEC pé wọ́n fún okùn máwọn lọ́rùn, ò sáàfẹ́ kí convention yẹn kó wáyé. Ó wá lọ, wọ́n kọ lẹ́tà, bẹ́ẹ̀ ni wọ́n rán àwọn lobbyist náà, wọ́n rán gbogbo wọn o, ó do orílẹ̀-èdè Amẹ́ríkà láti lọ bá Donald Trump pé, "Trump, jọ̀ọ́ o, ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ bá wa dá sí o lórílẹ̀-èdè Nàìjíríà." Ó di méjì tẹ́ ò tún gbọ́ lónìí, tó gbẹ̀ náà ni màá yànnàná ṣókí náà dẹ̀ láṣẹ lórí ètò eléyìí. Ẹlẹ́ẹ̀kẹta tó tún dàbí ẹ̀ ní ti ọmọléèwé kan tí wọ́n gbé, àwọn agbésùmọ̀mí gbé ní Jos. Àánú ọmọdé yìí mà ṣe mí o. Ẹ wo fídíò ọ̀hún, ẹ wò ó, àánú rẹ̀ ṣe mí púpọ̀. Wọ́n nà gan o, wọ́n na ọmọdé yìí, wọ́n nà débi pé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè náà làwọn èèyàn ti ń béèrè lórí Twitter àti ṣe X, gbogbo ẹ̀ náà ni màá gbé wá, torí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè làwọn èèyàn ń béèrè. Mo ṣe ní mo gbọ́dọ̀ gbé gbogbo ẹ̀ wá fẹ̀yìn èèyàn wa lórí ìkànnì SCN TV. Ẹ káàbọ̀, mú kí wa o dédé àkókò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ìkànnì SCN TV. Onímọ̀ ní sáré ṣàlàyé àwọn nǹkan tá a ní láti gbọ́ lórí ètò. Àwọn èèyàn máa ní àìsàn máa ṣàlàyé, a fẹ́ gbọ́, a fẹ́ mọ̀, à ń gbádùn rẹ̀, máa ṣàlàyé dáadáa, jẹ́ kó máa yé wa. Ẹ ṣé, Ọlọ́run ọba náà lẹ́ nífẹ̀ẹ́ lórí ìkànnì SCN TV. Mo kí yín o. Àkọ́kọ́ nínú ẹ̀ ni pé ààrẹ orílẹ̀-èdè Ghana, John Mahama, ó sọ nǹkan kan, ìyẹn ló ń jà rìnrìn lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ́ ní gbogbo ẹ̀rọ ayélujára, lórí Twitter ní o, lórí Facebook ní o, Instagram ní o, TikTok, everywhere, ní sí pé Nàìjíríà kò gbọ́dọ̀ dógun o, torí wípé àwọn rí i pé tó bá dogun tán, orílẹ̀-èdè àwọn náà lẹ́ẹ̀ padà wá, pé if there is any problem in Nigeria, definitely it's going to affect Ghana, and that is why they are saying that they don't want war, they don't want wahala, they don't want anything that can lead to their own problem, because they know that Nigerian problem is also Ghana problem. And that is why the Ghana president is saying that they don't want Nigeria to have problem. They want Nigeria to have peace. If there's anything Nigeria can do to make sure that everything is at peace for the sake of their own country too, that is why they are saying that they don't want wahala in Ghana. Because if Nigeria have problem, Ghana too will have problem. That is what the president said. Gbogbo ẹ̀ náà máa jẹ́ kẹ́ gbọ́, torí ìgbà tí president bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ẹ̀, ó ṣàlàyé ẹ̀ yékéyéké pé Ghana àti Nàìjíríà wípé àtijọ́ wọnú ara wa, especially àwọn Yorùbá. Ìdí tó jẹ́ ń gbé wá dáadáa náà nìyẹn, pé especially àwọn Yorùbá àti àwọn Ghana, wípé kò síbi tá a fẹ́ yà wọ́n sí, pé ìkan náà ni wá, torí wípé half of Ghana is half of Yorùbá, half of Yorùbá is half of Ghana, wípé kò síbi tán fẹ́ tì wọ́n sí o. Ìdí nìyẹn tóun ṣe ń pariwo ń sìn. Ó ní in fact, àwọn máa ń fi sínú àdúrà wípé Ọlọ́run má jẹ́ Nàìjíríà bàjẹ́ o, má jẹ́ kán kó wọn lẹ́rú o, má jẹ́ kán jà wọ́n lógun o, má jẹ́ kán jùbọ́n sí wọn o, má jẹ́ kán kó ṣe kinní kan o. Wọ́n nítorí pé àwọn mọ̀ pé if there is problem in Nigeria, definitely Ghana is going to be affected. That is why the president is shouting now that whatever Nigerian government can do, whatever our politician can do, whatever anybody can do, if at all, we don't want to be a country, we don't even want to live together again. Everybody should go on their own. It should be peacefully, because if they do it violently, it's going to affect their own country too. Because they know that Nigeria will definitely migrate to their country, especially the Yorubas. Especially the Yorubas. That is why the man is shouting now, the president. Ah, kudos to this president o, bàbá yẹn ó lágbára o, ó ní agbára. Torí pé nǹkan tó náà sọ ni wípé àwọn ti rí bí gbogbo nǹkan ṣe ń lọ. Wípé tí àwọn ò bá wá tètè jẹ́ kí káwọn náà tètè máa fẹnu sí bó ṣe ń lọ sìn, ó ṣeé ṣe tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ tán, ó máa kàn jẹ́jẹ́ mi mo jókòó. Tẹnipọ́rọ̀ ńlá ni bàbá yẹn sọ wípé ó ṣeé ṣe o, bó ṣe ń lọ yìí, tí àwọn náà ò bá tètè gbé ìgbésẹ̀ tó yẹ káwọn gbé ń sìn, ó lè kàn jẹ́jẹ́ mi mo jókòó. Ìdí tí ààrẹ ẹ̀ náà fi ń sọ̀rọ̀ nìyẹn wípé Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn tọ́rọ̀ bá kàn tí ó lè jẹ́ kí àlàáfíà kó jọba, pé kán jọ̀ọ́ kí wọ́n tètè gbé ìgbésẹ̀ tó ní agbára. Ẹ jẹ́ sáré play díẹ̀ nínú fọ́nrán yẹn kí n tó wá mọ̀ ṣàlàyé ẹ̀ dáadáa.
Torí bí gbogbo ìwé ìròyìn ṣe gbé e ṣe breaking news. "I pray for Nigerian every day so that 1 million of them don't come drifting towards a small country like Ghana," President John Mahama òun ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ààrẹ orílẹ̀-èdè Ghana, nǹkan tó sọ nìyẹn o. Gbogbo ẹ̀ náà sì ló ń trend lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ sáré gbọ́ nǹkan tí bàbá yìí sọ náà, torí ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ọ̀rọ̀ tó ní agbára ni. Ẹ jẹ́ sáré gbọ́, torí bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀. Màá kàn sáré máa yànnà náà ní ṣókí ṣókí, tó mo ti ní ètò eléyìí ní jógùn pọ̀.
Is of keen security interest to us. If Nigeria does well, Ghana does well. I mean, when you have cousins, 250 million of them, you want them to do well so that 1 million of them don't come drifting towards a small country like Ghana. So every day I wake up and pray for Nigeria. I say, "God, let Nigeria get their act together." And so I remember when a lot of the people in Ghana migrated from Nigeria, they find their roots from the Yoruba kingdoms and all that. And so the Ghana people and all migrated from Nigeria. And so Nigeria.
Now, torí àkókò nítorí mo sọ pé màá máa ṣe ní ṣókí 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 ṣókí. Bàbá yìí sọ àwọn nǹkan kan, ó tún bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan kan tó relate dáadáa, wípé òun rántí bí àwọn ìran Yorùbá bí wọ́n ṣe migrate dé Ghana, ṣùgbọ́n bẹ̀yẹn kọ́ là ń lọ lónìí. Bẹ́ẹ̀ ni wípé àtìgbà tí wọ́n dẹ̀ ti wà ní Ghana lélẹ́yìí pé wọn ò fún àwọn ní problem, torí wípé nǹkan kan náà làwọn ará kan náà ní gbogbo àwọn, àtàwọn tó wá láti Nàìjíríà o, àtàwọn tó bá láti Ghana o, pé nǹkan kan náà ní gbogbo àwọn, kò sí pé bóyá àwọn kan kìnìún kan, pé látìgbà tẹ́lẹ̀ ti dé Ghana, wọn ò mú ìbànújẹ́ bá àwọn ní Ghana rárá. Àlàáfíà ń jọba, kò dẹ̀ sí gbọ́nmi sí omi ò tó láàrin àwọn àti àwọn ìran Yorùbá tó wà ń bẹ̀, láàrin àwọn àtàwọn Yorùbá. Ìdí tí mo ṣe ń ṣàlàyé ẹ̀ kó lè yé wa dáadáa ni wípé ní àìpẹ́ láì jìnnà, láwọn bí oṣù mélòó kan sẹ́yìn, tá a gbọ́ pé wọ́n náà fáwọn kan jẹ ọba, wọ́n fi wọ́n jẹ kinní kan, wàhálà bẹ́ sílẹ̀ ní Ghana tó jẹ́ pé wọ́n sọ pé they must leave by fire by force. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ bàbá yìí pé àwọn Yorùbá kọ́ làwọn ń bá wí, torí wípé half of Ghana is half of Yorùbá, or let me say half of Ghana, they are all Yorùbás. Tètè bá wò, especially all those coastal areas, they are Yorùbás and they are doing their legitimate business. Pé ìdí nìyẹn táwọn ṣe ń gbàdúrà, tó ráwọn mọ̀ wípé tí wàhálà yẹn bá ṣẹlẹ̀ tán, ó máa padà kan jẹ́jẹ́ mi mo jókòó. Ìdí táwọn sì tètè ń sọ nìyẹn pé káwọn máa gbàdúrà fún wọn o, torí pé àwọn mọ̀ pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ó máa kan àwọn náà lọ́dọ̀ tàwọn, gẹ́gẹ́ bí nǹkan tí ààrẹ ìyẹn sọ. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, mínísítà wọn ṣe ṣókí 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 náà ni ó ní àwọn ADC wọ́n kọ lẹ́tà sí ààrẹ Donald Trump. Kì í ṣe wọ́n kọ lẹ́tà nìkan, wọ́n tẹ̀ tó rán àwọn lobbyist pé kí wọ́n jọ̀ọ́ kàn gba àwọn lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà yìí, wípé the president in power, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, and the INEC chairman, wípé they are trying to frustrate their efforts as they are trying to put everything in order, that they are the one that destabilizing them. Irú òní nísìn, they are having their convention. In fact, preparation yẹn ti lọ up and down for their convention now. But their fear is that at the end of the day, that after they gather everything, that the presidency and the INEC chairman may scatter everything. That's their fear as of today now. And that is why they are now trying to lobby with Donald Trump now, that Donald Trump should please come and save them from what is happening right now. That is what they are trying to say. Because as they are having their convention today now, most of these Northerners, they have come out again to say that if they successfully having this convention that and they successfully produce a presidential candidate, that they will show the present, the ruling power now. And apart from that, that they will make sure that no single Yoruba near that seat again. That is what they will do. That's Northerners, the Northerners, that's what they are planning now. As of today now, that's what they are saying. That in fact, One of their cleric also said it in the news today that they have been preaching it in all their mosque that not even only Muslim Muslim ticket now, that is a scam, that they want somebody that will, Northerners, the way they do their things, when they know that something is not favoring them, they will try and want to pretend as if they want to do another thing. Like what is happening in Iran. Let me use that as an example. You see, when Trump and the Pope, when they were fighting, the Iranian president said something. He was attacking Trump and said that, "Trump, how will you be calling Jesus? How will you be attacking Jesus?" Now, a lot of people were asking question that Iran that we know with their terrorism activities, they are now fighting US because of Pope now, that why are they attacking Jesus? So the same strategy is what the Northerners are doing. Once they know that they are not getting what they want, they go for popular opinion. They go for popular opinion. So they want to try to make sure that what majority of people want, they will try and queue under that, so that everybody will now see that what they are saying is right, is genuine. That's what the Northerners are saying. But anyway, the convention is ongoing. Let's wait for the outcome. I'll bring the update on this channel. I promise you this channel. Now, the last one I want to say before I close this chapter is about the Jos student that was kidnapped. In fact, let me show you the video first. Tó ló jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́, wọ́n na bọ̀bọ́ yìí débi pé a lot of questions àwọn èèyàn wá ń béèrè, tó ń béèrè pé tó bá jẹ́ pé ẹnìkan ló bú gọ́ọ̀mẹ̀ntì, by now wọ́n á ti track ẹnìyẹn. Ìfẹ́ àbá ṣe ń ṣètò yìí, tàbá ká wá bú gọ́ọ̀mẹ̀ntì sìn sọmọ pé wọn kò ní pẹ́ tí wọ́n fi track wa pé ibi báyìí ló wà, ibi báyìí. But kí ló dé tí wọn ò lè track àwọn bandits? Kí ló dé tí wọn ò track àwọn terrorism, àwọn tó ń ṣe terrorism yìí, àwọn tí wọ́n sọ wípé wọ́n list wọn síta? Ṣe mo gbé news yẹn náà wà níjẹta, àwọn tí wọ́n list gbé pé òkè àwọn yìí ló ń finance wọn, kí ló dé tí wọn ò arrest àwọn yẹn, káwọn yẹn dẹ̀ produce àwọn boys wọn, àwọn repentant ẹ̀, àwọn prodigal son? At least sábàtà ti mú àwọn tó jọ̀gá wọn, wọ́n á lè mú àwọn tó jọmọṣẹ́ náà, wípé eléyà jẹ́ kí kinní kó stop. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ bá ṣe ń sọ, ẹlòmíì ò ní rí bẹ́yẹn, ẹlòmíì mọ̀ pé kinní kan lọ. Lèmi sọ máa ń gbàdúrà pé ọlọ́mọdé ó kàn wá o, because ẹni tó bá kàn ló mọ̀. Ẹ jẹ́ sáré fi fídíò yẹn hàn wá kẹ́ ẹ wo bí wọ́n ṣe na wọ́n na ọmọ yẹn o, wọ́n nà gan gidi ni. Fídíò yẹn lélẹ̀, ìfẹ́ kẹ́ ẹ rí fídíò yẹn dáadáa ni.
Masu biya ba za su kawo kuɗi ba. Ka sake kiran su da Allah. Sake kiran su. Tashi, ka kwanta. A sake kiran su. Ka kwanta. A sake kiran su. Ka juya kwanta. Kwanta ka sa cikin ka a ƙasa. Na ce a sake kiran su. Ba za ka juya ba. Ka kwanta. Ka juya. Ka juya, zan ɗora maka shi a baya ne.
Okay.
Ka juya kwanta. Ba za ka kwanta da kyau ba. Ka motsa dutsen nan ya
Òkúta náà ń gbélé lẹ́yìn yẹn o. They put stone at the back.
Ka motsa dutsen nan ya faɗi.
Ai, Jesus.
Ka da
Dala ku yi hakuri. Dala ku yi hakuri, ku kira za ta kira su ba za su ba. Ku yi hakuri da Allah ku kira.
Ba za su kawo.
Da Allah za su kokari Ku kira, ku yi kokari ku kira.
Kana mana yi wuri.
Dala ku yi kokari ku
Now, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ Hausa, ẹ jọ̀ọ́ ẹ bá interpret tí ọmọ yẹn ń sọ, ẹ bá interpret ẹ̀ sí comment section. Kí dẹ̀ náà ló ṣe ni pé ní ó lọ láti ibìkan sí ibìkan, pé wọ́n ní kó wá bá wọn tún, gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ wípé wọ́n ní kó wá bá wọn tún ṣe keyboard àbí laptop àbí nǹkan ṣe, òní wọ́n arrest ẹ̀ sí ẹgbẹ́ ṣe nà án tí wọ́n fìyà jẹ. Now, ìbéèrè tọ́pọ̀lọpọ̀ ń béèrè ni pé, why beating them? After all, you are still going to demand for money. That's question number one tọ́pọ̀lọpọ̀ ń béèrè nìyẹn pé kí ni ìdí tí wọ́n ṣe ń nà wọ́n? Ṣé pé wọ́n jẹ́ ọmọ Nàìjíríà, ṣé ìyẹn náà nà wọ́n sí ni? Àbí pé wọ́n gbá wọn mú, ìyẹn náà nà wọ́n sí ni? Àbí pé wọ́n tètè dílé, wọn ò tètè bọ́ sọ́wọ́, ṣé ìyẹn náà nà wọ́n sí ni? Àbí kí ṣé wọ́n jẹ ìran wọn lówó ni? Torí ìbéèrè tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń béèrè nìyẹn pé kí ni reason tá ṣe ń nà wọ́n gan? Number one yẹn. Number two ni wípé Tó bá jẹ́ wípé àwọn kan ló bá bú government, by now wọ́n á ti mú, wọ́n á ti track wọn down. Kí ló dé tí wọn ò lè track àwọn èèyàn yìí, kí wọ́n track wọn ibi tí wọ́n wà? Ṣé bí àwọn kan náà ló post fídíò yìí sí online? Torí ìbéèrè tọ́pọ̀lọpọ̀ ń béèrè nìyẹn. Àwọn kan ṣáà ló post fídíò yìí sí online. Kí ló dé tí wọn ò lè track wọn? IP ni o, fídíò ni o, bóyá through àwọn ọdún social media tí wọ́n fi ṣe yẹn. At least tẹ́nìkan bá ṣà post fídíò, àti ráwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó pọ̀ lóríṣiríṣi ní Nàìjíríà. Tó bá post fídíò, ó ní bí wọ́n ṣe ń track fídíò yẹn. Wọ́n á track ẹ̀, wọ́n á dẹ̀ get source, wọ́n á mọ ibi tí fídíò yẹn ti kọ́kọ́ originate, wọ́n á mọ social media tó kọ́kọ́ gbé jáde. Gbogbo kíní, they have the gadget, the DSS, they have this gadget. Why can't they track all these video to get these people? Ọmọ ọlọ́mọ ó lọ school ni o, kì í ṣe pé ó ṣẹ̀wọ̀n gbógun kò yáwó o, kì í ṣe pé ó jẹ gbèsè o, torí pé ó jẹ́ ọmọ Nàìjíríà, torí pé ó rìn láti ibìkan sí ibìkan, òun ìyà ń jẹ ẹ́ sí báyìí. You can imagine the kind of problem. All this thing gan, ó ti mú kí fear kó wà lára ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Fear in every aspect. Fear, ó ti mú kí fear kó wà lára gbogbo everybody, àtọmọdé àtàgbàlagbà. Everybody now, they having the fear wípé àwọn ò mọ̀ táwọn bá rìn, kán mọ́ já wọn gbé, kán mọ́ kidnap àwọn. And these are the problem all of us are going through now, because Nigeria is no longer safe. Kó tó lè mú kí president Ghana kó sọ̀rọ̀ wípé àwọn ò fẹ́ war, àwọn ò fẹ́ war o. Tó bá jẹ́ pé kán settle ẹ̀ amicably ní Nàìjíríà ó ṣe pín, ó better. Tó bá jẹ́ wípé kálukú wọ́n fẹ́ pín gàárì ni, ó better. Ṣùgbọ́n pé kí wàhálà wá ṣẹlẹ̀ tó wá fi di pé bóyá bíi 1 million, bàbá yẹn kàn rọra lo example yẹn ni o, because tí wàhálà bá ṣẹlẹ̀, yóò ju 1 million lọ. Vat over 5 to 10 million people wọ́n á ya sí Ghana. Tá bá dẹ̀ ti ya sí Ghana, wọ́n máa bá economy bẹ̀yẹn tẹ̀ ti kọ́kọ́ crumble náà nìyẹn. So gbogbo àwọn neighboring countries yẹn ló máa affect. Affect Benin Republic, it will affect Togo, it will affect Ghana, it will affect Cote d'Ivoire, it will affect even Burkina Faso, it will affect them. Gbogbo àwọn those coastal countries yẹn ló máa affect pátápátá. Gbogbo countries pátápátá tasa tó rí lè va, ó máa affect Cameroon, ó máa affect Niger Republic gan. Gbogbo àwọn countries tó súnmọ́ wa yẹn ló máa affect. Pé nǹkan táwọn ń sọ ni pé àdúrà làwọn máa ń gbà o ní tàwọn, ṣùgbọ́n a lot of people náà tún béèrè náà, tá ti ń béèrè àwọn question yẹn pé ṣé truly àdúrà ń gbà ní Nàìjíríà yìí, especially when it comes to governance? Ẹ fèrè tí yín sí comment section, ẹ bá ń like video, ẹ bá ń share, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o. iScene TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé o, ẹ má bá like, ẹ má bá share, ẹ má bá subscribe sórí ìkànnì yìí. Ẹ já pàdé ní comment section. Kí lè ro tiyín? Ẹ fi sí comment section. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.